Glorious Vision Television ló gbé dé.
Agbára ọ̀rọ̀ orin o. Agbára ọ̀rọ̀ orin lórí amóhùnmáwòrán. Agbára ọ̀rọ̀ orin ló tún gbòde.
GVTV ló tún gbédè mo wí o.
Agbára ọ̀rọ̀ orin o. Agbára ọ̀rọ̀ orin lórí amóhùnmáwòrán. Agbára ọ̀rọ̀ orin ló tún gbòde.
Ṣèbórin la fi wó di Jẹ́ríkò lọ́jọ́ sí.
Orin ni o.
Jèhóṣáfátì forin ṣẹ́gun àwọn ọ̀tá Olúwa.
Orin ni o.
Orin ní kọ́kọ́rọ́ ilẹ̀kùn sí ẹnu ọ̀nà gbogbo.
Orin ni o. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin, ìṣẹ́gun ń bẹ nínú rẹ̀ ó dájú. Ẹ máa kàn fìdílé, ẹ máa bá wa ká lọ. Olúfúnmiláyọ̀ Àjàyí, ìyáàfin látọkùn ètò. Agbára ọ̀rọ̀ orin ló tún gbòde.
Ẹ wá kájọ kọrin sólùwà, àjọ fọlá àti ìfọ́ba wa.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Gbogbo èèyàn tó ń gbọ́ wá lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ ká jọ fìyìn fólóore.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Agbára ọ̀rọ̀ orin lódòde lórí amóhùnmáwòrán.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Olúfúnmiláyọ̀ Àjàyí, ìyáàfin òkú iṣẹ́ ọpọlọ.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Glorious Vision TV ló gbé jáde ètò yìí ó, àrà ọ̀tọ̀ ni.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Ètò àwòdùnú, ètò àgbọ́dúnú látọwọ́ ìyáàfin.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Tọ̀yàyà tàlàáfíà tinú dídùn torí ire ni mo fi wá sórí ètò, nítorí pé kí ni, inú mi dùn fún ọba tó bá wa lo ọdún ògbólógbòó ọdún tó kọjá, ó tún wá dá wa sí di ọdún èyí. Kí ló yẹ ká dá padà sọ́dọ̀ Ọlọ́run? Ká dá gbogbo ògo padà fún ẹni tó ní ògo, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé, ọba tó tún jẹ́ kó ṣeé ṣe fún tèmi àti tiẹ̀ láti wọnú ọdún yìí. Ó dá mi lójú wípé ọba tó mú wa wọnú ọdún yìí ní ayọ̀, àti èmi àti ìwọ àti gbogbo àwọn tó ń wo ètò yìí, bí Kristi bá wà láàyè, ohun ibi kan kò ní ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni wa. A máa fi ayọ̀ la ọdún yìí já. Nígbà tí ọdún yìí bá tún wá máa parí, à á wà lórí ètò yìí láti dá gbogbo ògo padà fún ẹni tí ó ní ògo. Orúkọ mi ò yàtọ̀, bóyá torí pé inú mi dùn. Olúwafúnmiláyọ̀ tayọ̀tayọ̀ ni mo fi dé lọ́dún yìí. Olúwafúnmiláyọ̀ aya Àjàyí, ọmọ oníkìrun àgùnbẹ́, ọmọ àfi gbogbo ọjọ́ dára bí egbin, ìyá àfi tó ń ṣèsìn nínú ìran ológo, tó sì máa ń sọ pé ògo àbáwáyé gbogbo wa kò ní díbàjẹ́ lórúkọ Jésù. Èmi ọmọ ojúmọ́ kan àrà kan, àrà là á máa dá, àní bá wọn dáràn lórí ètò yìí lọ́dún yìí. Ó dá mi lójú wípé ohun ọ̀tun ọ̀tun la máa máa ṣe lórí ètò náà, ọ̀nà ọ̀tun la máa máa ṣe, la máa gbé jáde lórí ètò. Ẹ wá nǹkan fìdílé, ẹ bá wa ká lọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ lórí ètò ìlú mọ̀ọ́ká ní Agbára Ọ̀rọ̀ Orin, ibi tó bá wu ẹ̀fúùfù lẹ̀lẹ̀ yín lẹ máa ń darí owó epo èmi Olúwafúnmiláyọ̀ sí. Àlejò tó bá wù yín lẹ máa ń pè mí pé kí n bá yín gbé wá. Ìlú tó bá wù yín lẹ máa ń darí mi sí. Nítorí pé kí ni, ìgbádùn tiyín òun ló jẹ mí lógún. Kò síbi tẹ́ darí mi sí tí mi ò ní lọ. Báwo la ṣe fẹ́ bẹ̀rẹ̀ lọ́dún yìí? Àkọjá Ewé ètò yìí rèé. Àti pé Elédùmarè pé kó gba gbogbo ògo, pé kó bá wa gbà á ṣe, nítorí pé kí ni adùn ṣe bíi tí Ọlọ́run ọba lọ́wọ́ sí, aṣòro ṣe bíi tí ò lọ́wọ́ sí. A gbàgbọ́ wípé Olúwa ti bá wa lọ́wọ́ sí. Ẹ̀yin ará ilé, ẹ bá wa ká lọ lórí ètò náà lọ́sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìṣe mi, ìṣe yìí ò tí ì yí padà. Àtèmi àtàlejò mi, àjọ máa ń jó láti wá sórí ètò ni. Ẹ jẹ́ ká sáré dé òkè lọ́hùn. Nígbà tá a bá fi padà dé, àtèmi àtàlejò mi ń kọ́, àjọ wa ṣe kí ni, àjọ tú kẹ̀kẹ́ jó sílẹ̀. Bóyá àlejò mi ló lè jó jù mí lọ ni, bóyá èmi ni. Ìpàdé dìgbà náà, ẹ jẹ́ á dókè lọ́hùn.
Mo ṣe bá fọlọ́run àgbáyé, mo ṣe bá fọlọ́run tó ní ìkáwọ́ ohun gbogbo. Èmi júbà fọlọ́run tó dá ọ̀run àtayé papọ̀, tó lágbára lórí ẹ̀dá gbogbo.
Mo ṣe bá fọlọ́run àgbáyé.
Alágbádá iná.
Mo ṣe bá fọlọ́run.
Aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn.
Mo júbà fọlọ́run tó dá
Ìwọ tó dá ọ̀run àtayé papọ̀, tó tún lágbára lórí wọn. Ènìyàn méjì ń bímọ kan ṣoṣo, ọ̀kan ṣoṣo náà á máa làwọn lógun gidi. Òbí lè bímọ méjì kẹ́nu wọn má ka wọn rárá. You are mighty, Ọlọ́run ti parẹ́ ká gbogbo ayé.
Ìwọ ló tó bẹ́ẹ̀. Mo ṣe bá fọlọ́run àgbáyé.
Ìwọ nìkan náà ni.
Mo ṣe bá fọlọ́run ìkáwọ́
Ẹnu rẹ̀ ká gbogbo ayé, tó fi mọ́ ìsálú ọ̀run bàbá o. Mo gbé fún ọ nìkan, Ọlọ́run gbogbo wa. Wọ́n fẹ́ ènìyàn jẹ́ baálẹ̀ tẹnu rẹ̀ ò kábà. Ọba ń jẹ lórí ìlú tìlú òdẹ torí ẹ̀ tóró. Jìnnìjìnnì ti mú ààrẹ wò tí kò rojú ara rẹ̀. Ayé òmìyàn ọ̀run wárìrì lórúkọ rẹ̀.
Mo ṣe bá fọlọ́run àgbáyé.
Ọ̀run wárìrì lórúkọ rẹ̀ ni.
Mo ṣe bá fọlọ́run.
Ìjọba lẹ̀ làwọn àgbààgbà wà o.
Mo júbà fọlọ́run tó dá.
Ìtẹ́ tó ga jù lọ́run àtayé. Mo gbé bá fún ọ bàbá mi dáadáa. Ìwọ lọlọ́run, ìwọ lolúwa, ìwọ lọlọ́run tó pé ohun gbogbo wá. Ọ̀rọ̀ tó láṣẹ lórí ohun gbogbo tó dá o pátá. Ẹni tó lè mú kò sí nínú iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó lágbára lórí ẹ̀dá pátápátá. Ẹni tó lè mú
Mo ṣe bá fọlọ́run àgbáyé.
kò sí nínú iṣẹ́ ọwọ́ tó dá.
Mo ṣe bá fọlọ́run.
Ìwọ gangan lọ́lọ́pàá ọ̀run o.
Mo júbà fọlọ́run.
Amúni màmá bọ́ lórúkọ rẹ̀.
Tó lágbára lórí
Ìwọ nìkan là lágbára.
Mo ṣe bá
Gíga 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 gíga.
Mo ṣe bá
Gegele nínú àwọn gegele tọ̀run.
Mo júbà fọlọ́run.
Ìpọ̀nrí ayé, ìpọ̀nrí mi, ìpọ̀nrí ẹ̀dá.
Tó lágbára lórí
Lágàdá bó ṣe kàlàyàbà. Mo ṣe bá olùdá níbo ló lè yí ayé sí. Ta ló tán ọ? Ta ló jù ọ́? Tó bá pàṣẹ fọjọ́ kó yí padà, kábíyèsí, ta ni ó bí ọ? Ọlọ́run ẹran ara, agbára rẹ ló ṣe dìdí ohun gbogbo. Ìwọ tó sọ kú di ìyè, ẹlẹ́rìí ìpín. Sábàbí ọ̀run tó gbé ayé dúró wá. Ó dúró wá. Olódùmarè.
Ó yẹ kẹ́dá gbogbo bẹ̀rù rẹ̀.
Ọlọ́run ògo.
Ó yẹ kẹ́dá gbogbo
Kábíyèsí o. Ìwọ tó o ní èémí àti ẹ̀mí inú. Ìpilẹ̀ṣẹ̀ ayé ọ̀run wà ní káwọ́ rẹ̀. Bàbá o.
Ó yẹ kẹ́dá gbogbo
Ó yẹ kẹ́dá gbogbo bẹ̀rù rẹ̀ o bàbá.
Ó yẹ kẹ́dá máa wá rere.
Alágbára gíga.
Ìwọ tó o lè pa tó o lè jí o tó tán. O tó tán. Ṣìkún ayé ṣìkún ọ̀run, ta ló lè gbà lọ́wọ́ ẹ? Ah.
Ó yẹ kẹ́dá máa wá rírì.
Olódùmarè o.
Ó yẹ kẹ́dá gbogbo bẹ̀rù.
Àwí máa yẹ ń alágbára jùlọ.
Ó yẹ kẹ́dá gbogbo bẹ̀rù rẹ̀.
Ìwọ tó o ní èémí àti ẹ̀mí inú. Ìpilẹ̀ṣẹ̀ ayé ọ̀run wà ní káwọ́ rẹ̀. Alágbára o.
Ó yẹ kẹ́dá gbogbo bẹ̀rù rẹ̀.
Olódùmarè.
Ó yẹ kẹ́dá máa wá rírì.
Oníṣẹ́ ìyanu.
Ó yẹ kẹ́dá máa wá rírì.
Ìwọ tó o lè pa tó o lè jí o tó tán. Ṣìkún ọgbọ́n ṣìkún àpáàdì ń bẹ lọ́wọ́ rẹ̀.
Gbogbo ẹ̀ ọwọ́ rẹ̀
Bàbá o. Ó yẹ kẹ́dá máa wà rèrè fún o. Ìbàrẹ̀ o Olódùmarè, ògo mọ̀ ní fún ọ.
Ẹ káàbọ̀ padà gbogbo ẹ̀yin aráalé lọ́kùnrin lóbìnrin. Lẹ́ẹ̀kan tí mo tún kí yín káàbọ̀ sínú ọdún yìí nítorí pé kí ni àkọjá ewé ètò yìí rèé ní ọdún yìí. Àlejò tẹ́ kọ̀wé sí mi pé kí n bá yín gbé wá, mo ti tẹkọ̀ létí mo dé Àgbádárìgì, wọ́n ní wọn ò sí ń bẹ̀. Mo dára sọ pé ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ ẹ bá ti fẹ́ kí n máa bá yín gbàlejò, ẹ máa yànnàná ibi tí wọ́n wà. Ṣùgbọ́n mo ti sọ pé kinní kan ni pé ìgbádùn yín lórí ètò yìí òun ló jẹ mí lógún. Mo dẹ̀ máa ń sọ pé ibi tó bá wù ẹ̀fúùfù lẹ̀lẹ̀ yín kẹ́ ẹ da orí ewé oko èmi síbẹ̀. Mo lọ sí ìlú Ṣàngó, mo bá àlejò tẹ́ ní kí n bá yín gbé wá, mo ti gbé wọn wá. Ọmọ táyé ń gbọ́ tó ń fẹ́ lọ́wọ́ tí wọ́n ń sọ, olórí ẹ̀mí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni, ṣùgbọ́n tẹ́yìn náà tí ẹ ti ń gbọ́ wọn, ẹ rí wípé òdú ni wọ́n, wọ́n ń ṣàìmọ̀ fólóko. Àlejò tẹ́ kọ̀wé sí mi pé kí n bá yín gbé wá lọ́sẹ̀ yìí ni Abọ́dúnrìn Sọjí Daniel. Ẹ káàbọ̀ sórí ètò yìí, bọ̀dá Sọjí.
Ẹ kúlé mà.
Ẹ ṣé. Àwọn olólùfẹ́ yín ní gbogbo ìlú, gbogbo orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ń gbọ́ yín, ni wọ́n ń fẹ́ yín, náà ní kí n bá yín gbé wọn, náà ní kí n gbé yín wá sórí ètò. Láláì fi àkókò sí, ẹ bá mi kí gbogbo olólùfẹ́ yín nílé.
Ẹ kúlé ẹ̀yin tẹ́ wà nínú ilé, ẹ kúlé ẹ̀yin màmá wa tẹ́ ń wò wá lójú amóhùnmáwòrán àti bàbá. Mo kí gbogbo yín pátápátá. Orúkọ mi ni Abọ́dúnrìn Sọjí Daniel lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé púpọ̀.
Ọmọ Àgbádárìgì ni wọ́n, ta bá ní bóyá kọ́kọrin ìlú wọn kan, ṣe rántí? Ẹ tẹ̀ ṣe mọ̀ pé mi ò mọ̀, ẹ̀yin ẹ kọ̀ọ̀kọ́ àwọn ará ilé náà kàn máa sọ pé ah, ọmọ wa kò gbédè, ẹ̀yin ẹ̀kọ́ èmi á mú mi síbẹ̀, ẹ̀yin ẹ̀kọ́.
Jésù dóná pọ́n omego, gígó tó di èlò. Jésù dóná pọ́n omego, gígó tó di èlò.
Jésù olùtọ́jú ènìyàn.
Ọba olùtọ́jú ènìyàn.
Èmi ò máa ní kẹ́kọ̀ọ́ Yorùbá o.
Tààrà rẹ̀ náà rèé. Jésù olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rèé.
Lédè ìlú yín.
Ọba Jésù dáná pọ́n omego. Gígó tó èdì èlò. Jésù dóná pọ́n omego. Gígó tó èdì èlò.
Ẹ̀yin ará Àgbádárìgì, ọ̀dọ̀ yín la ti bẹ̀rẹ̀ lọ́sẹ̀ yìí. Ọmọ yín ló kọ́, èmi ò mọ̀ túmọ̀ tó kọ, ṣùgbọ́n ní ohun tí wọ́n fi kọ́ yẹn ni Jésù olùtọ́jú ènìyàn, sára rẹ̀ máa rè é, bàbá olùtọ́jú ènìyàn, sára rẹ̀ náà rè é. Ń tọ́kọ lédè wọn nìyẹn o. Ẹ jẹ́ kí wá kọrin kan pé yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa, kò sédè tí kò gbọ́ o, yìn Olúwa, mi pa máa wé. Ṣé mo?
Nípa máa wé. Mi lè parí ẹ̀ o.
Ah. Mi ìfẹ́ máa wú máa wú kinní kan. Ah. Ọmọ ìlú yín lòun ò mọ̀. Ẹ wo, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa wá ní ayọ̀ àti àlàáfíà, tó mú wa rí ọdún 2025. Ó dá mi lójú dọ́ba ní pé ọba tó pa wá mọ́ ní ọdún tó kọjá á tún pa wá mọ́ ní ọdún yìí. Búburú kan kì yóò ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùnkárùn kan kò ní sún mọ́ àgọ́ wa ní ọdún yìí.
Ẹ jẹ́ ká dá gbogbo ògo padà fún ẹni tó ní ògo, nítorí pé kí ni orin kan ní, tó bá lè dúpẹ́ oore àná o, ohun tí ó tó ń bọ̀ wá ṣẹ́kù o. Bọ̀dá Sọjí, ẹ jẹ́ ká yin Olúwa tó mú wa rí ọdún yìí, tó mú wa rí ọdún yìí láyọ̀ àtàlàáfíà. Orin ìyìn látọ̀dọ̀ yín sí Olódùmarè.
Ọlọ́run tó le, Ọlọ́run tó lágbára. Ọlọ́run tó le, Ọlọ́run tó lágbára. Nígbà mo bá yìn ọ́ o, sá máa rìn nínú ọlá rẹ̀. Ọlọ́run tó le, Ọlọ́run tó lágbára. Ọlọ́run tó le, Ọlọ́run tó lágbára.
Ìgbà mo bá yìn ọ́ o, sá máa rìn nínú ọlá rẹ̀.
Sá máa rìn nínú ọlá ńlá.
Sá máa rìn nínú ọlá rẹ̀.
Sá máa rìn nínú ọlá ńlá.
Sá máa rìn nínú ọlá rẹ̀.
Ọlọ́run o,
Ọlọ́run tó lé, Ọlọ́run tó lágbára.
Ó lágbára.
Ọlọ́run tó lé, Ọlọ́run tó lágbára. Ìgbà mo bá yìn ọ́ o, sá máa rìn nínú ọlá rẹ̀. Gbogbo ìgbà tí a bá ti ń yin Olúwa ní orí ètò yìí, Olúwa a ní gbogbo ìgbà tá a bá ti ń yìn ọ́ kó o máa rìn nínú ọlá rẹ. Bó o dẹ̀ ṣe ń rìn nínú ọlá rẹ, máa dábìrà nínú ayé wa. Oore tí gbogbo ènìyàn yóò rí tí wọ́n ó wá bá wa gbégbá ọpẹ́, mo gbà á ládùúrà pé nínú ọdún yìí Olúwa á ṣe é fún gbogbo wa.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí lọ́sẹ̀ yìí, ó dá mi lójú pé ìwọ ni ẹni àkọ́kọ́ tó máa jẹ́rìí sí agbára Olúwa. Èmi á gbégbá ọpẹ́, ìwọ náà á gbégbá ọpẹ́. Tó bá dá ẹ lójú jù bẹ́ẹ̀ lọ, gbogbo ìgbà tó bá ṣáà ti yin Olúwa, Olúwa á máa rìn nínú ọlá rẹ̀. Nítorí pé kí ni? Nínú ìyìn lọ́lọ́run ń gbé, nínú ìyìn lọ́lọ́run ń gbé. Ẹ jẹ́ ká yin Olúwa. Tá a bá gbàdúrà tó dàbí ipò dàbí pé àdúrà yìí ò fẹ́ gbà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yin Olúwa. Ẹnu ọpẹ́ wa kò ní kan lórúkọ Jésù. Ah, Bọ̀dá Sọjí, ó tó ọdún mélòó tẹ́ ti ń kọ orin tàbá ní kàkà ní ení èjì ẹ̀ta?
Wọ́n sà ní bí i 20 years.
Inú oyún lẹ ti ń kọ ni?
Mo ti, ọ̀rọ̀ tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́n, mo ti bẹ̀rẹ̀ sí ní kọrin.
Olúwa ṣeun. Nígbà tẹ́mi sọ fún yín pé ọmọ táyé ń fẹ́, gbajúgbajà olórin, ẹ̀yin ẹ wo ọmọ tó bá lọ sílé ìwé tó ti wá ka ẹ̀kọ́ fún 20 ọdún, ó ti gba PhD, ó ti kọjá master gan. Àgbà ọ̀jẹ̀ ni wọ́n bọ́ ṣe wà yẹn. Ẹ ṣé. Nígbà tí ẹ bẹ̀rẹ̀ orin, báwo lẹ tẹ̀ ṣe mọ̀ wípé ẹ ní ẹ̀bùn orin yìí? Èkíní, báwo ni ẹ̀bùn yẹn ṣe jẹyọ? Torí ẹ sọ̀rọ̀ kan sígbà tí mo ní báwo lẹ ẹ ní láti kékeré ni. Báwo lẹ ṣe mọ̀ wípé ẹ ní ẹ̀bùn orin yẹn ní kékeré? Àwọn ìrírí wo ló ṣẹlẹ̀ tẹ́ fi mọ̀ pé ẹ ní ẹ̀bùn orin kíkọ?
Well, actually, ìgbà tí mo discover ara mi, kì í ṣe pé mo dédé discover ara mi bẹ́ẹ̀. Àwọn tí wọ́n fà tí mò ń tẹ̀lé nígbà yẹn lọ discover mi. Ẹ mọ̀, ìran ológo là wá lọ, ìjọ apostolic. So, a ní choir master. Choir master wa ló máa ń notice, wọ́n discover pé mo lè kọrin àbí nǹkan kan, pé mo lè ṣe àwọn nǹkan báyìí. So wọ́n bẹ̀rẹ̀ sí ní tì mí sí láti máa ṣe. So ìgbà tí èmi náà dẹ̀ ń ṣe, mo dẹ̀ rí pé mò ń ṣe, ó ń ṣe dáadáa, ó ń ṣe dáadáa. So with time, mo bẹ̀rẹ̀ sí ní ní òye púpọ̀ nínú ẹ̀ díẹ̀díẹ̀ títí di ibi tá a dé yìí.
Ó dáa. Ọ̀rọ̀ yìí náà ni mo fẹ́ mú lò. Nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní ní òye díẹ̀díẹ̀ yẹn, ìyẹn tó ọdún mélòó sísìn? Àwọn kan sọ pé nígbà tí mo ti mọ̀ pé ẹ̀bùn yìí jẹyọ, mi ò sọ̀gbà ta kéré mọ́. Nígbà tẹ́ dàgbà díẹ̀, tẹ́ lè sọ pé nígbà tí mo tójú gbọ́n, ọdún, ó tó ọdún báyìí tí mo ti wá mọ̀ pé mo ti ń kọ orin yẹn dáadáa, tẹ́ ẹ ti mú lókùnkúndùn dáadáa, ó tó ọdún mélòó?
Like 10 years to this time.
Ọdún 10 sísìn. Ṣó ní àwọn ẹgbẹ́ tẹ́ ẹ kó jọ, tẹ́ ẹ jọ máa ń kọrin, àbẹ́yìn nìkan lẹ ń kọ, àti pé irú orin wo lẹ máa ń sábà kọ?
I mainly mo orin gospel music ni mò ń kọ. So mo ní àwọn crew tá jọ ń ṣiṣẹ́.
Wọ́n tó bí ẹgbẹ́ mélòó? Wọ́n tó bí ọmọ ẹgbẹ́ mélòó?
Tán wà lẹ́yìn mi tá jọ ń ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Tó bí 12.
Bí 12, ẹ ṣé. Ṣé mo, ó dáa, kí ni, ṣé ẹ ní orúkọ fún ẹgbẹ́ yẹn lápapọ̀ tó máa fi ń pè yín àbí kò Irú orúkọ?
Bẹ́ẹ̀ni. Èmi, wọ́n máa ń pè mí ní Sọjí President, orúkọ crew wa Praise, The Praise Force.
Ẹ má bínú, The Praise.
The Praise Force.
VOX.
The Praise.
Force, ẹgbẹ́ ọmọ ogun ìyìn.
Ok. Èmi rò pé ti fox, ẹranko wo ló ń jẹ́ fox yẹn?
Rárá, Fox.
Ìyẹn ni mo rò pé bóyá ẹgbẹ́ ọmọ ogun ìyìn. Ẹ̀hẹn, ẹgbẹ́ yẹn ni ẹ ti kó jọ, ẹ dẹ̀ máa ń kọ orin, kò sí ibi tí ẹ kì í lọ.
Bẹ́ẹ̀ ni mà.
Tán bá ní ká wá wò ó tẹ̀ torí mélòó tí Sọjí Praise ti kó jọ?
Tí Ọlọ́run ti ràn wá lọ́wọ́ láti ṣe sí táwọn èèyàn tí ń gbọ́ báyìí.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ ni sà.
Bí six or seven or so.
Ó tó bí méje. Ẹ ṣé. Tẹ́ ẹ bá ṣé ẹ mọ̀ pé mo béèrè ẹni ó ti tó bí 20 ọdún, ó tó bí ọdún 10. Ẹ pé ní téèyàn bá ń ṣe fọ́dún 10, mi rò pé ó yẹ kéèyàn máa wo ẹnì kankan bí àwòkọ́ṣe, àbó yẹ kẹ́ ẹ ní.
Mo ní.
Ohun tẹ́ ẹ ti ṣe fọ́dún 10, ó yẹ kẹ́ ẹ ti dá dúró. Ṣé ẹ tẹ́ ń wò bí àwòkọ́ṣe àbí kò sí?
Mi tẹ́ tí dá dúró, mo tẹ̀ sí ń wò àwọn èèyàn gan níwájú gan gidi.
Ó dàbí irú àwọn wo lẹ̀ ń wò bí àwòkọ́ṣe?
Àkọ́kọ́ náà, bí mo ṣe kọ́kọ́ sọ pé ẹni tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wò nígbà tí mo ti gbọ́n, choir master mi, Deacon Gabriel, and now wọ́n máa ti di bí elder báyìí, elder ni wọ́n báyìí torí wọn ò sí ní àkàtà àti tèmi mọ́, ọ̀nà wọn jìn sọ́dọ̀ mi. So Deacon Kẹ́hìndé la máa ń pè wọ́n. So ẹni tí èmi lè rí tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ lọ́wọ́ wọn nìyẹn. So then ká má bá sọ àwọn táwọn tí mo tún ń wò níwájú, táwọn wò tán fún wa ní ìgboyà àti confidence pé a sì lè ṣe jù báyìí lọ. Bí àwọn abẹ́ láti orí àwọn Òjó Adé, Adélakùn, Tọ́pẹ́ Àlàbí, Màmá Bọ́lá Rẹ, àwọn táwọn wò ní Voice of Elijah, Elijah Akintunde, Dùsí Oyèkán, lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó dáa. Nínú gbogbo àwọn tí ẹ dárúkọ yìí, ẹ bá mi wo orin ẹnìkan kẹ́kọ́, kẹ́ wá sọ ìdí tẹ́ fi fẹ́ràn orin yẹn. Orin ẹnìkan nínú àwọn tẹ́ ń wò níwájú yẹn pé, "Ah, ìgbàkigbà tí n bá ń wo lágbájá báyìí, mo fẹ́ràn àti máa gbọ́ orin báyìí." Ìdí tẹ́ dẹ̀ fi fẹ́ràn orin yẹn.
Màá kọ́kọ́ mú Tọ́pẹ́ Àlàbí. Àwọn tó inspire music, àwa irú Gen Z generation báyìí, àwa tí ń wò wọ́n ti pẹ́. So orin tí wọ́n kọ, Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Àìmọye orin tí wọ́n kọ tí mo tẹ̀ tí kò sórí.
Èmi ò ní kẹ́ ẹ mú àìmọye, mo ní ẹyọ kan ni mo ní kẹ́ ẹ mú, àìmọye kọ́, ẹyọ kan nínú gbogbo orin wọn. Ṣé rí, ẹ máa kọ orin yẹn, ẹ wá yànnàná ẹ̀ ní kọ̀ọ̀kan. Wípé à, ìdí tí mo fi fẹ́ràn orin ni pé tẹ́ ẹ bá wo àwọn ọ̀rọ̀ orin yìí o, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó fi ní lọ́kàn balẹ̀ o, ó ṣe gbá kan o. Nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe nìyẹn. Gbogbo kò sí àṣàdànù nínú gbogbo orin wọn, ṣùgbọ́n ẹ bá mi mú ẹyọ kan kẹ́ ẹ ṣàlàyé ẹ̀.
Orin ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ń kéde ògo rẹ̀. Kí ni ó ha ṣe mí tí n ò ní lè máa júbà rẹ o? Orin, ọ̀rọ̀ orin yẹn ni ọ̀run òun ayé wọ́n kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ wọ́n ń kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe irú èmi bí eléyìí tí n ò ní lè yin orúkọ rẹ̀? Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ o? Ohun tí Ọlọ́run dá wa títorí ẹ̀ náà ni pé ká máa yìn.
Ká máa yìn.
So gbogbo nǹkan tó wà nínú verse yẹn náà ni ọ̀rọ̀ inú Bíbélì tó ní tí Ọlọ́run instruct wa láti ṣe.
Ohun tí Olúwa ní ká máa ṣe ni ká máa yin òun ní gbogbo ìgbà. Wọ́n ní kí ló máa wá ṣe èmi tí ọ̀run àtayé bá ń yìn, ẹgbẹẹgbẹ̀rún ìràwọ̀ ń yìn, gbogbo ohun tí Olúwa dá yìn, tí Olúwa bá wá lè ṣe kí wá ló máa ṣe èmi. Kí ló fẹ́ ṣe èmi? Kí ló fẹ́ ṣe ìwọ náà tó ní yìn? Ta ló yẹ ká dá gbogbo ògo padà fún? Ẹni tó lo ògo ni. Ká dá gbogbo ògo padà fún ẹni tó lo ògo. Ẹ ṣé. Ó yẹ wá bá mi wo. Mo ní ó tó orin, ẹ tiẹ̀ jẹ́ ká wò pé nígbà tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ tẹ́ dàgbà díẹ̀, ṣé ẹ lè rántí ìgbà tẹ́ kọ́kọ́ kọ orin lójú gbogbo àwọn èèyàn àti ìrírí tẹ́ ní nígbà yẹn? Ìjọ kan, ẹ mọ̀ pé ó máa ń jẹ́ àwọn ọjọ́ mélèé gbàgbé, má lè gbàgbé. Ìjọ wo lẹ ti kọrin níbi tẹ́ wá wò pé ṣé èmi ni mo kọ orin yìí?
Well, nǹkan tí ibi tí mo ti lè, okay, ìgbà tí a máa ń gbé orin kalẹ̀ díẹ̀ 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 díẹ̀. So assembly ni mo ti bẹ̀rẹ̀. So ìgbà tó yá, Wọ́n gbé mi lọ sí district center ní district choir, so wọ́n fún mi lórí ọ̀fẹ́ àti kórin jọ níbẹ̀ náà. So from there, district program máa wá. Ibẹ̀ yẹn ò really tí já mi láyà bí kò tí fẹ́, ó dùn mọ́ mi, ó encourage mi, but tó dá ṣe wà, àwọn ara wa náà la ṣe ń rí. So area, ìgbà tí wọ́n fún mi lórí ọ̀fẹ́ àti wọ́n wá dé area, area ni mo ti ń lẹ̀rú tí ń bà mí díẹ̀díẹ̀ pé, ah, báwo mo ṣe fẹ́ ṣe. So ibi tí ibẹ̀ yẹn náà tún ti really ṣe mí until ìgbà tí wọ́n wá fún mi ní ta fẹ́ ṣe area convention tó wá ní, ah, mo máa kọ Choruses ní ọ̀n tẹ́tí ní choruses yẹn, ibẹ̀ yẹn láti bẹ̀rẹ̀ pé, ah, èmi náà máa kọ choruses nínú convention service o.
Sọjí olókòrè jọ o.
Ó jẹ́ area tó Pọ̀, tóbi gan, so èrò pọ̀.
tó tóbi.
First time èmi tó ń pé nǹkan tí mi ì ṣe rí tẹ́lẹ̀, tó ń pé àárín choir náà la máa wà, a máa mì, a máa
Ẹ máa fẹnu kọ́, máa fẹnu control. Ẹ ó yẹ kó kọ́ báyìí.
So when I was given that opportunity, èmi àti ọ̀rẹ́ mi kan, Adémọ́lá, so ọjọ́ yẹn, in fact, ṣe lọ́wọ́ mi ń gbọ̀n báyìí, mi lè di mic, mi ò lè, gbogbo nǹkan ló ń ṣe mí, òtútù mú mi, ẹ̀rù bà mí, gbogbo everything ló ń ṣe mí lọ́jọ́ yẹn. Mo wò pé, ah, kí ni mo fẹ́ ṣe? Time ti fẹ́ lù 4 la máa bẹ̀rẹ̀ sí ní kọ choruses, àti wọ́n ti dúró, wọ́n ti ní ká dúró báyìí o, tó bá ti di bí 15 minutes to 4, a máa bẹ̀rẹ̀.
15 minutes to
Èmi ti lọ lára mi, mo pé Jésù, kí ni mo fẹ́ kọ́ bí?
Jésù.
Àwọn èèyàn lè wò pé, ah, ọmọ ẹ máa ń kọrin náà.
Àwọn èèyàn
But lọ́dọ̀ tèmi, mo pé, ah, mi lè kọ́ anything bí lẹ́yìn. But to the glory of the Lord, ìgbà tá a débẹ̀ gan náà, kò sí ìgboyà yẹn lọ títí títí di ó tó time kan kí ẹ̀rù gan tó kò lára mi pé mo ń dúró síwájú ọ̀pọ̀ èrò kọrin, kí ẹ̀rù tó kò lára mi ó pẹ́ díẹ̀, because ọjọ́ yẹn ẹ̀rù yẹn pọ̀ gan, mi ò lè flow bí mo ṣe máa ń flow normal normal.
Ní kọ́nà local champion tinú ilé.
Ní wòró. Ní assembly. So convention yìí ni mo fẹ́ lè sọ pé that was my first experience, and to the crowd, to large crowd of people like that. So, and to the glory of God, we try our best.
Ní ìparí, ẹ wá lè sọ pé èmi lè ṣe ohun gbogbo nínú Kristi.
Bẹ́ẹ̀ni, ẹni tó fi agbára fún.
Agbára fún. Ní ìparí ọjọ́ yẹn gangan, kí wá ní kí ni tẹ́ ẹ mú délé? Kí ni tẹ́ ẹ lè sọ pé, à, mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ṣé ẹ ṣe àṣeyọrí níjọ́ yẹn ni, àbí torí ẹ̀rù yẹn ẹ̀rù orin yẹn kọ́?
Ah, mo ṣe àṣeyọrí. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ ṣe, èèyàn ò lè ṣe àkó ó ní Bíbélì ní a kò fún ẹnikẹ́ni ní ẹnikẹ́ni kò róhùn gbà bí kò ṣe fi pé a fi fún láti ọ̀dọ̀ bàbá.
láti Ọ̀dọ̀ Ọlọ́run wa. Ó mo fi wá sọ Ó wá rọrùn nítorí pé kí ni àdùn ṣe bí tọ́lọ́run lọ́wọ́ sí.
Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Láti ìgbà yẹn títí wá dé ìsìnkú bólẹ̀ tí lè dúró kọrin
Ah, kò sí, mi tẹ̀ tí rí lẹ́yìn experience tí mo pé rò tó tún máa tún pọ̀ jù.
Tó pọ̀ jù. Ohun tó bá tiẹ̀ ti mú yín kọ́nà, ẹ máa kọ́.
Experience ni. A máa kọ́. Ọlọ́run máa ràn wá lọ́wọ́.
Ọ̀rọ̀ Olúwa ni. Lágbára Ọlọ́run, ìgboyà yẹn kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Ta ló ń kọrin bẹ́ẹ̀ yẹn kó má kọ mọ́, kò ní ṣẹlẹ̀ sí yín.
Àmín Jésù.
Ohun yín ò ní kan létí ọmọ aráyé. Gbogbo ibikíbi tẹ́ bá ti ń lọ, tẹ́ bá ti ń lù, á máa dún lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín Jésù.
Ìyẹn nìyẹn. Ìjọ́ wo lẹ tiẹ̀ wá rò ó rí kẹ́ wá wò ó pé, ah, mi rò pé orin yìí ìjọ náà mi ó ti sú mi, adẹ̀ ṣe ṣe ṣe, adẹ̀ yẹ kó rí báyìí, kò yẹ kó rí bẹ́ẹ̀, àbí gbogbo ẹ̀ náà ló kàn ń dùn lọ látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ pé, ah, bí mo ṣe ń kọ́ from one stage to kíní kan, gbogbo ẹ̀ dẹ̀ dùn? Ẹ mọ̀ pé rose flower, bí ó ti wù kó dára tó, ẹ̀gún máa ń wà ńbẹ̀. Bó ti wù kóòrùn mú tó, sánmọ̀ dúdú máa ń wà. Ṣé ó ní sánmọ̀ dúdú tẹ́ ẹ ní nínú orin yẹn, àbí ti yín yàtọ̀ sí gbogbo tọ̀rọ̀ ayé?
Ah.
Torí pé Olúwa ti.
Sọ́mọ̀, àìmọye sọ́mọ̀ dúdú, sọ́mọ̀ dúdú pọ̀ o. Ìrìn àjò mi, even till now we are still struggling, and nǹkan tí mo dẹ̀ feel ni pé ọ̀rọ̀ Ọlọ́run ni. Me, I don't do anything out of the scripture. Ní tí mo gbàgbọ́ ni pé Bíbélì ní búburú ní gbogbo ọjọ́, ṣùgbọ́n àdúrà la fi ń ra ìgbà padà. So no matter what tí àwọn kìíní yẹn bá ti wá sí mind, àìmọye orin tá a máa ṣe tán pé àwọn èèyàn tún criticize ẹ pé, "What are you doing?
Kí ló kọ yìí?
Kìíní kan, ṣé wọ́n nìkan ni? Kí ló ṣe?" Àbí kọ́ ní bí àbí kí platform ńlá kan wà táwọn kan ní, "Let's bring so so to this platform," káwọn kan ní, "Rárá rárá rárá o, tí lè wá o," tàbí kí wọ́n ní ẹja gbé orin lágbáyé fún lágbájá, tàbí ká gbé fún tàbí, "Rárá rárá o, ẹ gbé fílẹ̀." Ṣé mọ̀ gbogbo àwọn kan yẹn
tó ń bomi síyàn lọ́kàn.
Tó máa ń bomi ìrẹ̀wẹ̀sì. But with that, ọpẹ́lọpẹ́ ọ̀rọ̀ Ọlọ́run inú ẹ̀ náà láti pé we just strive to pé, well, it's one of those things láti di
Ẹ fipá gbogbo sọ wọ́n dá lágbára. Ó dáa. Ẹ jẹ́ ká tún wá wò ó báyìí pé látìgbà tí ẹ ti ń kọrin títí wá di ìsinyìí, ẹ bá mi wo orin kan tẹ́ ẹ̀kọ́ tínú yín dùn sí jù wípé, ah, orin yìí Àbí ká sọ pé orin wo lẹ ti kọ tí wọ́n tẹ́wọ́ gbà jù tó wá jẹ́ kí ọ̀pọ̀ àwọn ènìyàn mọ̀ yín, pàápàá jùlọ nínú ìran ológo?
Ah, a dúpẹ́ f'Ọlọ́run. With the help of the Holy Spirit àti àtìlẹ́yìn àwọn èèyàn kankan, wọ́n jẹ́ ká ṣe orin àkọmọ̀nà ọdún tó kọjá. That was Olùràpadà wa tó lágbára. I think that was one of the songs, and gbogbo orin tí mo ṣe ni mo nífẹ̀ẹ́ sí. Ṣùgbọ́n ìyẹn ló polongo wa púpọ̀ díẹ̀, ló push wa síta táwọn èèyàn ń wò tọ́dẹ̀ ní, "Ah, who sang this song, who sang this song, who sang this song?" Initially that song gan mi plan àti ṣe síta fún gbogbo èèyàn láti rí. Ẹ mọ̀ pé tó bá ti dàdúrà ọdún bẹ́ẹ̀ yẹn, wọ́n máa fún wa lórí ọ̀fẹ́ àti kọ orin wa, kọ lọ́ndì one ní àbí first Sunday ní church wa nǹkan kan tó bá ti bọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run dẹ̀ fún wa lórí ọ̀fẹ́ àti ṣe. Torí bí mo ṣe gan, kò ń ṣe òun gangan ni mo ṣe fún service àbí nǹkan kan. So I just had to just put it together ní Saturday ọ̀rọ̀ ìrọ̀lẹ́ ọjọ́ yẹn náà. So ìgbà táwọn kan wá gbọ́ ta ṣe níjọ́ Sunday, ta kọ́ níjọ́ Sunday yẹn, wọ́n ní, "Ah, kí ló dé tí a ṣe orin yìí sí track káwọn èèyàn gbọ́ nǹkan kan?" Ah, eléyìí ṣé ó ní ìtumọ̀ bẹ́ẹ̀ náà ni? Ah, kí n try it. And that was how we try it and to the help of God.
Ṣẹ́rí, bọ̀dá Sọjí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní àwọn orin Olùràpadà wọ́n sọ̀rọ̀ kan sìn, wọ́n láwọn ò tiẹ̀ fẹ́ ṣe é síta kí gbogbo èèyàn gbọ́. Ṣùgbọ́n ní ìsìn tó ti ṣe síta yẹn, ẹ jẹ́ kí gbogbo wa lọ sókè lọ́hùn ká lọ gbọ́ orin yẹn. Ńgbà tá a bá padà dé, à á padà sọ́dọ̀ wọn. Gbogbo wa, Olùràpadà wa yẹn, ẹ jẹ́ ká lọ gbọ́ lókè lọ́hùn.
Olùràpadà mi, Ọlọ́run mi tó lé, olùgbèjà mi, ọba tó ń jà fún mi. Olùràpadà wa tó lágbára tó lé, olórí ogun lórúkọ rẹ̀ ní jíjà o, òun yóò gbèjà wá jà.
Olùràpadà wa tó lágbára tó lé, olórí ogun
lórúkọ rẹ̀ bẹ́ẹ̀ ni o,
ní jíjà o, òun yóò gbèjà wá jà.
Bá tilẹ̀ gbé Bábélì ró tó dìde sáwa yànfẹ́, ká má ṣe bẹ̀rù rárá, àti lólùràpadà tó lágbára.
Olùràpadà wa tó lágbára tó lé, olórí ogun lórúkọ rẹ̀ ní jíjà o, òun yóò gbèjà wá jà.
A ò ní láti bẹ̀rù Bábílónì nínú ọdún náà. A ò ní láti fòyà Gòláyátì nínú ọdún náà. Ká dúró jẹ́ àti lólùràpadà tó lágbára.
Olùràpadà wa tó
Tó lágbára
tó lé, olórí ogun
lórúkọ rẹ̀
ní jíjà o, òun yóò gbèjà wá jà.
Ọ̀pá ògùn lè bọ́ sọnù, ohun ìjà ṣègbè, ṣùgbọ́n ká dúró jẹ́ àti lólùràpadà tó lágbára.
Olùràpadà wa tó
Olùgbàgbọ́ dúró, má ṣe bẹ̀rù,
olórí ogun lórúkọ ní jíjà o, òun yóò gbèjà wá jà.
ó ń bẹ fún wa. Àti lólùràpadà tó lágbára.
Àti lólùràpadà tó lágbára.
Àti lólùràpadà tó lágbára.
Àti lólùràpadà tó lágbára.
Ní jíjà yóò já Olùràpadà wa tó lágbára ni. Olùgbèjà wa tó lé. Àyànfẹ́ má ṣe bẹ̀rù. Ìlú tàtẹ̀dó sórí òkè kò lè farasin. Kò sẹ́ni tó lè bí wa wó. Àti lólùràpadà tó lágbára.
Ẹ káàbọ̀ padà. Bóyá ẹ tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni tẹ́ wá wò ó pé kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, kí ni tá à ń rí lórí afẹ́fẹ́ yìí. Ètò yín Ìlú Mọ̀ọ́ká ni ètò tẹ́ ẹ fẹ́ràn láti máa wò ní ilé amóhùnmáwòrán wa, ètò Agbára Ọ̀rọ̀ Orin, òun náà ló ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ wá nǹkan fìdílé nítorí pé kí ni a ṣẹ̀ bọ́ sí agbami ètò ni. Ẹ a lọ sókè lọ́hùn, a lọ gbọ́ orin kan, àlejò wa sì wà níkàlẹ̀. Ẹ bọ̀dá Sọjí, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ní ẹ fẹ́ kí gbogbo èèyàn gbọ́ orin yẹn, a dẹ̀ ti lọ gbọ́. Ṣùgbọ́n kinní kan ni pé orin tá a gbọ́ lókè lọ́hùn yẹn, ẹ sọ ẹlẹ́yìn lẹ kó jọ, ṣùgbọ́n àwọn aráalé wa sọ kinní kan fún mi pé tó bá jẹ́ ẹ̀yin lẹ kó jọ, orin tá a gbọ́ yẹn ó yẹ ẹ kọ fún wa bí ká gbọ́.
Olùràpadà wa tó lágbára tó lé, olórí ogun lórúkọ rẹ̀ ní jíjà o, òun yóò gbèjà wájà. Bàtilẹ̀ gbé Bábélì ró tó dìde sáwa ìyànfẹ́, ká má ṣe bẹ̀rù rárá, àti lólùràpadà tó lágbára. Olùràpadà wa tó lágbára tó lé, olórí ogun lórúkọ rẹ̀ ní jíjà o, òun yóò gbèjà wájà. Ọ̀pá ogun lè bọ́ sọnù, kóhun ìjà ṣègbè, ṣùgbọ́n ká dúró jẹ́ àti lólùràpadà tó lágbára.
Àti lólùràpadà tó lágbára. Ẹ dẹ̀ rí i pé ní ọdún tó kọjá nítòótọ́ olùràpadà wa lágbára, ó gbèjà wa jà. Nítòótọ́ nítòótọ́ gbogbo ọdún yẹn Ọlọ́run ló ní kí bọ̀dà Sọjí ṣe wọ́n láwọn ò fẹ́ kán gbọ́ bẹ̀tẹ̀ àwọn èèyàn wá ń kọ́ ní ẹ nígbà tí wọ́n máa ní kí n pè wọ́n lọ́dún yìí, wọ́n ní ìyáàfin àbọ̀dá olùràpadà, àbọ̀dá tó kó olùràpadà yẹn, wọ́n mà tún ti kọ orin tọdún yìí náà. Mo ní èmi ò tí ì gbọ́ o. Tó wọ́n wá ní kí n gbé yín wá sórí ètò pé wọ́n ní ọ̀rọ̀ àkọmọ̀nà tọdún yìí náà wọ́n lẹ ti sọ ọ́ dorin. Ṣé irọ́ ni àbó òótọ́?
Òtítọ́ ni mà.
Òtítọ́. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ kọ fún wa nílé ká gbọ́.
Èmi yóò gbé ojú mi.
Kí ni ọ̀rọ̀ ẹ kọ́kọ́ dúró, ẹ má ìgbójú, ṣé ẹ kọ́kọ́ sọ ọ̀rọ̀ àkọmọ̀nà wa fún wa?
Psalm 79 verse 9. Ó ní ràn wá lọ́wọ́ Olúwa Ọlọ́run ìgbàlà wa, nítorí ògo orúkọ rẹ kí o sì gbà wá.
Gbogbo yín ẹ ti kọ́kọ́ gbà pé ọ̀rọ̀ àkọmọ̀nà ọdún yìí ni ràn wá lọ́wọ́ Ọlọ́run ìgbàlà wa, nítorí ògo orúkọ rẹ kí o sì gbà wá. Nígbà tó bá dàbí èpo lè kòkó, tá a bá dé ojú ibì kan tó dàbí ìpè kìíní, ẹ jẹ́ ká ké pe olùrànlọ́wọ́ wa, olùràpadà wa, wípé ràn wá wá Ọlọ́run ìgbàlà wa, ràn wá lọ́wọ́ nítorí ògo orúkọ rẹ ò kí o wá gbà wá. Ó yá, ẹ bá mi sọ́ dorin.
Èmi yóò gbé ojú mi sókè, níbo nírànlọ́wọ́ mi yóò wá ti wá. That was the prelude. So ràn wá lọ́wọ́ Olúwa Ọlọ́run ìgbàlà wa, nítorí ògo orúkọ rẹ̀. Ràn wá lọ́wọ́ Olúwa Ọlọ́run ìgbàlà wa, gbà wá o, nítorí ògo orúkọ rẹ̀. Ìjì ayé ń fẹ́ kíkan kíkan, agbára rẹ̀ ó lé sí. Irú mi ayé ó pinnu láti bò wá mọ́lẹ̀, bẹ́ẹ̀ ó sì ń bẹ nínú ọkọ̀ ìgbàlà yìí. Olùgbàlà dìde, kì í jí ayé yìí má bàa gbé wa lọ.
So like that, like that.
Ràn wá lọ́wọ́, olùgbàlà. Wọ́n ní olùgbàlà dìde kó ràn wá lọ́wọ́ kí ìjì ayé má bàa gbé wa lọ. Ìjì ayé ò ní gbé wa lọ́mọ lọ, kò ní gbé wa lẹ́bí lọ, kò ní gbé wa ẹrù lọ lórúkọ Jésù. Nígbàkigbà tá a bá nílò olùrànlọ́wọ́, tá a bá pè é, á dá wa lóhùn lórúkọ Jésù. Èmi á pè é, mo ti tọ́ ò, mo rí pé rere lolúwa. Ó dá mi lójú pé ìwọ náà ti tọ́ ò nínú ọdún yìí. Ohunkóhun ó ní ohun kan ló ń béèrè lọ́wọ́ gbogbo wa, ìgbàgbọ́ ààyè nínú ọ̀rọ̀ rẹ̀. Ohun kan tí Olúwa nílò lọ́wọ́ wa ni ìgbàgbọ́. Tó o bá ní ìgbàgbọ́ wípé olùràpadà lágbára, wàá rí wípé alágbára lógun á jà fún wa nínú ọdún yìí. Bọ̀dá Sọjí, ẹ ṣé. Ṣé olórin ẹ̀mí ṣó tẹ̀ ẹ́ kọ́ mọ Bíbélì ní kíkà?
Ah, ó ṣe kókó. Ibẹ̀ náà ni wọ́n ti, èmi fi pé ibẹ̀ náà ni àwọn inspirations máa ma wá. Tó bá yẹ ka ìwé mọ́ sí.
Tó wọ́n ní nítorí náà ká mọ Bíbélì. Èmi àwọn míì máa ń rò pé ṣẹ̀ mọ̀ ṣèbí ẹ̀yin ni bóyá tẹ bá kàn sùn wọ́n á gbé wá. Báwo lẹ ṣe ń gba àti kó orin jọ? Ọ̀nà wo lẹ̀yin ń gbà?
Well, Ọlọ́run, mi lè sọ pé specifically báyìí ni.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá jókòó gbà mí, wọ́n ń gbé wá.
Ìyẹn ó depend lórí mood àbí nǹkan kan.
Ẹ mood yẹ, ẹ gbọ́dọ̀ ní mood swing torí ẹ máa compose orin fún mi kẹ́ tó lọ, ló jẹ́ kí n kọ́kọ́ béèrè ìbéèrè yẹn. Ṣèbí tẹ bá jókòó, àbí dandan ní kẹ́ ẹ sùn kan tó gbé wá?
No.
Torí kò sáyé ẹ ní bí ló jẹ́ yẹn. Kò sí ẹni tẹlifíṣùn, ṣùgbọ́n tẹ bá jókòó tó bá máa gbé wá kẹ́ ẹ tó lọ, ẹ máa kọ́kọ́ kọrin kan fún mi. Ìyẹn ní ẹ jẹ́ ká tún wá wò ó wípé ṣé agbára wà nínú ọ̀rọ̀ orin bí?
Bẹ́ẹ̀ni, agbára wà nínú ọ̀rọ̀ orin.
Agbára wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ bá mi ṣàlàyé ìrírí tẹ̀rí tẹ́ ẹ fi gbà pé nítòótọ́ agbára wà nínú ọ̀rọ̀ orin gẹ́gẹ́ bí orúkọ ètò yìí.
Yeah, màá lo orin ta àkọmọ̀nà ọdún tó kọjá fún Àpẹẹrẹ.
àpẹẹrẹ.
Ẹnìkan lára àwọn ìgbà tá post ẹ̀ online, ẹnìkan chat mi. No, ó tẹ̀ post ẹ̀ online, kò tí kọ́kọ́ wọ DM mi. Ìgbà tó ti post ẹ̀, mo wá lọ wò ó, mo kàn gbà ẹni yìí kí ó post kankan báyìí, so ó wá padà wá sínú DM mi fúnra rẹ̀. Ó wá ní pé òun lálàá, òun lálàá kan, òun ní àlá kan, àwọn kan dojú kọ òun, wọ́n ṣà ń question òun. Ní ṣé ìwọ nìkan, wọ́n ṣà ń pariwo, ó ṣà ń ṣàlàyé pé wọ́n ṣà ń bí kán máa kóyàn láyà jẹ àbí nǹkan kan. So all of a sudden, òun ò mọ bóun ṣe bẹ̀rẹ̀ sí ní kọ olùràpadà wá tó lágbára tó le. Then so I felt ó ní so after tóun ti bẹ̀rẹ̀ sí ní kọrin yẹn, òun conquer situation yẹn. So lára àpẹẹrẹ ọ̀rọ̀ orin, that is, there is power in that song and the lyrics.
Olórí ogun lórúkọ ẹ̀.
Olórí ogun dẹ̀ appear, ó dẹ̀ help wọn. Then even nínú ọdún yìí gan, orin tí a tẹ̀sẹ̀ tá a ṣe drop audio yìí tá a ṣe drop yìí, people have been commenting and they have been talking. Ẹnìkan pè mí likewise, mo forúkọ bọ́ ní láṣọ, ẹni yẹn pè mí. So orin yẹn ó jẹ́ bóyá mi mọ̀ bó ṣe ó ń try láti máa ṣàlàyé àsìkò nǹkan tó ń tó ń ṣe gangan gangan.
Ó bọ́ sásìkò fún àsìkò àlàkọjá tó ń là kọjá.
Ó ní láti pè mí pé kò tí ì gbọ́ orin yẹn tẹ́lẹ̀, ó ṣà pè mí pé à Sọjí pé ẹ̀sìn sàn kíní kankan, mo wá send, ó wá lọ gbọ́. Ẹ̀rín àtọ̀yàyà ló fi bí mi pé where is the song, ibo lórin yẹn wà o. Ìgbà tó máa pè mí padà lórí fóònù, níṣẹ́ ló ń sọkún ẹkún gidi. Mo gbà Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Ó ní, pé òun lòun ní orin yìí gangan gangan, pé gbogbo lines and verse of the song is for her because ó ní àwọn kankan tóun ti ń retí látọ̀dọ̀ Ọlọ́run.
Tó ń là Tó ń retí látọ̀dọ̀ Ọlọ́run.
So constantly òun ò lè ṣaláì má kọ orin yìí because ìyanu gbọ́dọ̀ ṣẹlẹ̀. Tèmi náà dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run máa ṣe ìyanu lágbára Ọlọ́run.
Ọlọ́run dẹ̀ máa ṣe. Fún gbogbo àwọn tó ń wá ìrànlọ́wọ́, fún gbogbo àwọn tó nírètí pé ìyanu máa ṣẹlẹ̀ nínú ọdún yìí, gbogbo ìgbàkigbà tẹ́ bá ti ní ìrètí sí Olúwa, ojú ìrètí ò ní tì yín lórúkọ Jésù. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún yìí ni, ìgbàgbọ́ la nílò, òun nìkan ni kọ́kọ́rọ́ tá a lè fi ṣílẹ̀kùn ohun tá à ń fẹ́. Torí pé kí ni, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ o láti wá ṣe, ó máa rán olùrànlọ́wọ́ sí wa ni. Olùrànlọ́wọ́ yìí ó lè wá ní àwọ̀ ẹnikẹ́ni, àwọ̀ tá a mọ̀ àbí ìta a mọ̀. Ṣùgbọ́n nígbà tá a bá ti fi orí inú wa bàtòdé wa jẹ́, ibo wa ló kù?
Mo gbà á ládùúrà, orí inú ẹ̀ ò ní bá tòde ẹ jẹ́ lórúkọ Jésù.
Àmín.
Nígbà tí olùrànlọ́wọ́ bá máa dé, a ò ní fi ọwọ́ wa lé olóore jìnnà sí wa.
Àmín Jésù.
Olóore máa wá wa kàn nínú ọdún yìí o. Tó bá ṣáà ti gbàgbọ́ kí ọdún náà kó tó parí, ó dá mi lójú pé ẹ máa pè mí, màá wá bá yín yayọ̀ ọpẹ́. Màá tún wá wá sórí ètò yìí láti sọ wípé lọ́dún yìí nígbà tá a bẹ̀rẹ̀ o, àwọn tó wo ètò yìí, èyí ni ẹ̀rí tí wọ́n ń jẹ́. Nítorí pé bóyá ìgbà tá a bá máa fi di oṣù kẹfà, a máa fi àyè sílẹ̀ láti wá jẹ́rìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí la ní ní ọdún tó kọjá. Àwọn ènìyàn tó ń pè lóríṣiríṣi pé à, ètò yìí o, nítòótọ́ o, agbára wà nínú ọ̀rọ̀ orin o. Ọ̀pọ̀ ìgbà tí a bá ní ìbànújẹ́, tá a bá ti gbọ́ orin, inú wa máa ń dùn, ayọ̀ wa máa kún. Ayọ̀ Olúwa kò ní pẹ̀kun nínú ilé gbogbo wa.
Àmín Jésù.
Ohun èlò orin mélòó lẹ mọ̀ ọ́ lò?
Mi ì fi bẹ́ẹ̀ mọ ohun èlò orin púpọ̀.
Bíi mélòó?
Bí kí n lùlù.
Ìyẹn dé ní.
Keyboard, but kò fi bẹ́ẹ̀.
Díẹ̀ díẹ̀. Ẹ ṣáà mọ̀ do re mi fa sol la ti do, do ti la sol fa mi re do re mi fa la. Ẹ mọ̀ yẹn?
Bẹ́ẹ̀ni,
Mo mọ̀ pé àjọ kọ́ yẹn nígbà kan. Ó yá.
Dènà títọ́. Mi ì fi bẹ́ẹ̀.
Ẹ ti gbé ṣẹ̀kẹ̀rẹ̀ mi lẹ́ẹ̀kan, ẹ ti lù.
Àti ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀, agogo.
Máìkì náà ohun èlò orin ní ṣẹ̀kẹ̀.
Máìkì.
Lẹ́yìn ìgbà tẹ́rù ti bà yín gbà yẹn, ṣe bẹ́ẹ̀ dẹ̀ tí mọ̀ ọ́ lò ń sìn.
Àti mọ̀ ọ́ lò.
Ṣé bẹ́ẹ̀ tí mọ̀ ọ́ lò? Dá. Kó tó di pé a lọ lórí ètò yìí o, àkọjá oṣù ọdún yìí, ẹ máa bá mi mú ìbéèrè méjì nínú bí ìbá yìí o. Ṣé ẹ láyà?
Mi láyà o.
Ẹ láyà. Olódodo láyà méjì ní ẹ bá mú dé ní.
Méjì.
Olódodo láyà bíi kìnìún ni o.
Jésù.
Bra Sọjí. Mo dẹ̀ rí yín jáde, ó wá dorí orin sìn, wọ́n náà láyà. Wọ́n láyà o. Irọ́ la bá ń di ẹ́ o. Irọ́ ni o. Ah. Ohun tó wá pa mí lẹ́rìn, màá change ìbéèrè yìí. Ìdí ni pé ìbéèrè yìí, producer mi ṣẹ̀ mí láti kọ síbẹ̀. Ìbéèrè yẹn náà dẹ̀ ni pé kí ẹ sọ, kí ẹ kọ orin àkọmọ̀nà ọdún yìí, kí ẹ sọ, kí ẹ kọ, a dẹ̀ ti kọ́. Báwo la tún ṣe wá fẹ́ ní kí ẹ tún tún kọ báyìí? Àbí ẹ orí kan yẹn, èmi wá change ẹ̀ sí pé ẹ kọ ní oríṣi mẹ́ta fún mi.
Ah, mẹ́ta.
Ẹ bóyá bí acapella bí ẹ mú ẹyọ kan yẹn náà kẹ compose ẹ̀ sí mẹ́ta fún mi. Nígbà tó ti jẹ́ ń tẹ́ ẹ mú nìyẹn.
Lórí ìrànlọ́wọ́ yìí náà.
Bẹ́ẹ̀ náà ni, ta ni ò fẹ́ ìrànlọ́wọ́? Ṣé ìrànlọ́wọ́ ń pọ̀ jù ni? Orí ìrànlọ́wọ́ yẹn náà la dúró sí lọ́dún yìí. 365 days la fẹ́ fi ké. Mo wá ní kẹ́ ẹ kọ mẹ́ta péré.
Ràn mí lọ́wọ́ Jésù, mi ò lè dá ṣe.
Olúwa.
Ràn mí lọ́wọ́ Jésù, mi ò lè dá ṣe.
Ó dé ní o, màá gbà lé ní.
Iṣẹ́ iwájú mi pọ̀, Olúwa ràn mí lọ́wọ́.
Olódò.
Ràn mí lọ́wọ́ Jésù, mi ò lè dá ṣe.
Ẹ ó ti ràn yín lọ́wọ́.
Bẹ́ẹ̀.
Ẹ yọkọ̀ ṣe ó yà.
Wá ràn wá lọ́wọ́, Ọlọ́run ìgbàlà wa. Ràn wá lọ́wọ́, Ọlọ́run ìgbàlà
wa. Ó yá.
Ìwọ ló ràn ní lọ́wọ́ o, láì fi tẹnìkan kan ṣe. Ràn wá lọ́wọ́, Ọlọ́run ìgbàlà wa.
Ó di méjì, mẹ́ta ni. Ìrànlọ́wọ́ òun pọ̀ jù, a nílò
Ìwọ ni mo gbẹ́kẹ̀ mi lé o, Ọlọ́run ìrànwọ́, ràn mí lọ́wọ́. Ọlọ́run ìrànwọ́ o, dìde ìrànwọ́ fún mi.
Ẹ kúkú sọ lọ́rọ̀, ó yá.
Kò sẹ́ni tó lè ràn mí lọ́wọ́ o, aláìsí rẹ Olúwa ìrànlọ́wọ́. Ọlọ́run ìrànlọ́wọ́ mi ò dìde. Ìwọ ló lè ràn mí lọ́wọ́ o, kò sẹ́lòmíràn ràn mí lọ́wọ́. Ọlọ́run ìrànlọ́wọ́ mi dìde.
Ràn mí lọ́wọ́, Ọlọ́run ìrànlọ́wọ́ mi dìde. Olúwa o ṣé o. Bóyá torí pé wọ́n mọ̀ pé ẹ ti ń kọrin ó ti lé ní 20 ọdún àti pé ọwọ́ yín náà lẹ fi mú gbogbo àwọn ìbéèrè yìí. Eléyìí bóyá dídì kọ eléyìí nítorí pé ó jẹ́ oṣù ọpẹ́, Orin ọpẹ́ méje pé a wọnú ọdún ní ayọ̀ àti àlàáfíà. Inú mi dẹ̀ dùn pé ẹ mú ìbéèrè yìí. Orin ìyìn, ìyìn pọ́nbélé méje.
Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi, ó máa ṣe Jésù lórí ọ̀rọ̀ mi.
Ẹ jẹ́ kí n fún yín ní condition kan. Méjèèje yẹn, ẹ gbọ́dọ̀ change beat. Ẹ ti gbà pé wà lórí òkè nǹkan chorus.
Ok.
Ó yá.
Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó ṣe, ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó má ṣe Jésù lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú. Ẹ̀mí mímọ́, mo kí ọ kí ọ o. Ẹ̀mí mímọ́, mo kí ọ kí ọ. Ẹ̀mí mímọ́, mo kí ọ kí ọ o. Ẹ̀mí mímọ́, mo kí ọ kí ọ. Ee, ìwọ mo fi ń ṣàgbára, ayé rò pé ogun ni. Ẹ̀mí mímọ́, mo kí ọ kí ọ. O ṣeun o, àpáta ńlá. O ṣeun o, àpáta ìgbàlà. Àpáta ìgbàlà Jésù, o ṣeun o. O ṣeun o, àpáta ńlá. O ṣeun o, àpáta ìgbàlà. Àpáta ìgbàlà Jésù, o ṣeun o. Gẹ́lẹ́ tí mo bẹ̀rẹ̀ ọdún tí a wà yìí o, èṣù wá mi délé, Ọlọ́run ni kò jẹ́ ó bá mi nílé. Ah, mo dúpẹ́, orí mi sọre. Ah, mo dúpẹ́, ìṣẹ̀dá mi sọre. Gẹ́lẹ́ tí mo bẹ̀rẹ̀ ọdún tí a wà yìí o, èṣù wá mi délé, Ọlọ́run ni kò jẹ́ ó bá mi. Ìràpadà ìtàn ìyanu, ìyìn ayọ̀ fún gbogbo wa. Jésù ti rà dáríjì fún wa, ó san gbèsè náà lórí igi. Ẹlẹ́ṣẹ̀ gba ìyìn náà gbọ́, sọgbà ìyìn ó tọ̀nà gbọ́. Jésù rẹ̀ lé olùgbàlà. Bàbá gba arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló. Bàbá gba arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Gbogbo ògo ló yẹ o, bàbá. Ògo ló yẹ o, bàbá. Gbogbo ògo ló yẹ o, bàbá. Gbogbo ògo ló yẹ o, bàbá.
Èmi ni màá sọ bóyá o ti kúrò ní five.
Ògo ló yẹ o, bàbá. Ògo ògo ló yẹ o, bàbá. Ẹ fi fún ẹ o, òun ló ní o. Ẹ fi fún òun ló ní o.
Bàbá mi ló ní àtọ́pẹ́ o, ẹ fi fún.
Olúwa
ló ní àtọ́pẹ́ o, ẹ fi fún. Ọba mi ló ní ìyìn àtọpẹ́, Olúwa ló ní ìyìn àtọpẹ́. Tá a bá bẹ̀rẹ̀ ètò yìí láti àárọ̀ títí di alẹ́ tá à ń fi ọpẹ́ fún ẹni tó ní ọpẹ́, a lè san oore tí Olúwa fún wa tán. Ṣùgbọ́n níwọ̀nba tí a lè sọ, tí a lè dá padà gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, a sọ wípé ọpẹ́ wa a ṣètẹ́wọ́gbà níwájú Elédùmarè. Ohun tí ẹ fi kọ orin yìí sí Olúwa ní ọdún yìí, níbẹ̀rẹ̀ ọdún yìí, lágbára Ọlọ́run ní ọdún tó ń bọ̀, a ò ní wá yín tì.
Amen.
Ẹ ò ní rẹ̀ dànù.
Amen.
Nínú ìran ológo, igi àlọ́yè lẹ máa jẹ́.
Amen.
Nígbà tẹ́ bá bojú wẹ̀yìn, ohun yìí nínú ibi àwọn ènìyàn ńláńlá tí wọ́n ti ń kọrin, ẹ ò ní dà wá nù.
Amen.
Ẹ ò ní sọnù o.
Amen.
Èmi náà ò ní sọnù. Gbogbo àwọn tó ń wò wá ò ní sọnù.
Àmín Jésù.
À ń wù ní ká wá jẹran pẹ́ lẹ́nu, ó dùn mí, ó ń fọ́nà fún ní òjẹ́. Ṣùgbọ́n kíni ó ní ìbéèrè kẹta tó yẹ kí n béèrè lójú ayé máa padà wá sọ, ẹ lọ compose orin wá fún ètò yìí kẹ̀dá padà. Ó ní ìbéèrè kẹta. Àkókò ò bá wa ṣọ̀rẹ́, òun ni mo ṣe ń béèrè lẹ́ẹ̀kan pé ṣé tẹ́ ẹ bá jókòó ṣe máa ń gba ìmísí. Ṣùgbọ́n ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, òun fọ̀nà fún ní òjẹ́. Ní ọdún yìí, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ṣe ètò ní ọdún tó kọjá, nítorí pé kí ni àwọn ní èjìká Tí kò jẹ́ kí aṣọ́yẹ̀ lọ́rùn ètò yìí. Bí mo ti ṣe sọ ní ọdún tó kọjá, a ní a tún fẹ́ ìlò àwọn tí ó lè bá wa gbọ̀wọ́ ètò yìí, nítorí pé kí ni, tẹ́ ẹ bá fẹ́ kí ètò yìí kó máa lọ bó ṣe yẹ kó lọ, a nílò ìrànlọ́wọ́ yín. Kí ni tẹ́ ń tà tẹ́ fẹ́ ká bá yín gbé sórí afẹ́fẹ́? Tẹ́ ẹ bá ti wá sí olúléeṣẹ́ wa, ẹnikẹ́ni tẹ́ ẹ bá ti bá tẹ́ ẹ ní tó o, mo fẹ́ wá gbọ́wọ́ agbára ọ̀rọ̀ orin o, wọ́n á kàn mí lára. Bó dẹ̀ ṣe ẹ̀rọ ìléwọ́ mi tó ń lọ lórí afẹ́fẹ́, tẹ́ ẹ bá ti pè mí, màá dá yín lóhùn. Talẹ̀ tó bá fẹ́ ká bá yín gbé wá lọ́sẹ̀ tó ń bọ̀, ìgbádùn yín ló jẹ mí lógún. Bọ̀dá Sọjí, àwọn tó ní ká gbé yín wá àtẹ̀yìn náà, ẹ ṣé púpọ̀ púpọ̀ tá a pè yín tẹ́ ẹ jẹ́. Ẹ̀yin aráalé, kó tó wá di ọ̀sẹ̀ tó ń bọ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tá a jọ kó ètò yìí jọ ní ọ̀sẹ̀ yìí, ìbẹ̀rẹ̀ ọdún yìí. Àwọn tó ń gbọ́wọ́ ètò yìí, ẹ ṣé púpọ̀ púpọ̀ púpọ̀, nítorí pé kí ni, ẹ̀yin tẹ́ ẹ ràn wá lọ́wọ́ lọ́dún tó kọjá, lágbára Ọlọ́run ẹ ó tún máa lọ sókè, nítorí pé wọ́n máa sọ pé òkè òkè lẹ́mú ru sí, òkè òkè lọ́lá yín máa máa ru sí lórúkọ Jésù. Ẹ ràn wá lọ́wọ́ sí ju bí ẹ ti ṣe ṣe ní ọdún tó kọjá lọ. Nígbà táwọn á fi pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lórí ètò yìí, àtẹ̀mí àtẹ̀yìn a ò ní dà wá tì. Tí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, a ó tún jọ pàdé. Ẹ jẹ́ ká kúrò kí ètò mi lè wọ orí afẹ́fẹ́. Ìyókù tún lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o.
Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára wà nínú.